Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iná kéékèèké òun ní tọ́ ẹnu ìgbín lè pa ò. Bí náà ń bá fẹjú kẹ̀kẹ́ tán, iná ṣetán tí yóò jó ìkarahun, jó ìgbín tóun ti tọ́ ẹnu ẹ̀ lẹ́yìn tó ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ tí gbogbo ẹgbẹ́ náà fẹ́ láǹfààní láti máa gbóhùn ẹnu mi wò mí kedere lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Orí ètò wa Ojúmọ́ Láyọ̀ náà la wà báyìí. Sọ́ní Sodiq Abiodun náà ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín lónìí láti bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ yín sáwọn òròyìn léyìí tó wà lóde láàárọ̀ tòní o. Ọ̀pọ̀lọpọ̀ òròyìn léyìí gan láti mú wá fún yín láàárọ̀ yìí tẹ́ ẹ̀ tún láǹfààní láti máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Bákan náà o, ẹ̀kún mọ̀ wípé ohun tó ní ṣe pẹ̀lú ká máa mú àwọn ìròyìn wá fún yín lọ́pọ̀lọpọ̀ fún àwa láti ìkànnì yìí. Bẹ́ẹ̀ sì àwọn ìròyìn náà ló wà láàárọ̀ tòní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láàárọ̀ yìí o. Àmọ́ bẹ́ẹ̀ bá tí ì tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV yẹn lórí YouTube, Facebook, ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹja bẹ́kẹ́sẹ́ báyìí wá abala àkọ́kọ́ èyí tó ní ṣe pẹ̀lú mímú àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà kà fún yín o. Ó yá, àkọ́kọ́ èyí tó wà ń bí láàárọ̀ tòní ló máa ń pè ṣe rí àwọn ọmọ Nàìjíríà tí bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu ilé iṣẹ́ lẹ́yìn tó ń pèsè iná fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, látàrí bí wọ́n ti ṣe ṣe àfikún sówó iná lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀gbọ́n náà èyí ṣe ẹ ó gbọ́ làbárí ẹ̀ tó ń tán ọmọ tí àwọn Nàìjíríà sọ lórí rẹ̀. Ó yá, èmi tuntun bẹ́ẹ̀ ń bí ló ń pẹ́ àjọ DSS wọ́n mà ti fọwọ́ òfin mú adarí fún ikọ̀ ISWAP lẹ́yìn tí wọ́n lọ ju bọ́ǹbù sí ìpínlẹ̀ Kogi láti dènà de ààrẹ Muhammadu Buhari o. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí ló ń pagi ìkìlọ̀ báyìí fún ọ̀gá àgbà ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó wípé àwọn ò fẹ́ bẹ́ẹ̀, àwọn kẹ̀yìn sí wípé kọ́bẹ̀s ní máa káwọn ọlọ́pàá lẹ́yìn tó ń pani ní agbègbè tí a mọ̀ sí ìlú Àjá wá sí àwọn agbègbè kankan. Wọ́n pé àwọn ará ìlú ń bẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní pariwo pé ibi tí àwọn wà lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí wàhálà ń bẹ̀, àwọn ọlọ́pàá kankan ò gbẹ̀mí ẹnikẹ́ni. Fún ìdí èyí, àwọn ẹ̀fọ́ ọlọ́pàá lẹ́yìn tí yóò bẹ̀rẹ̀ sí ní gbẹ̀mí àwọn. Ẹ wò ẹ ò gbọ́ làbárì nínú ìròyìn èyí tó wà lóde láàárọ̀ yìí o. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí ló ń pẹ́ wàhálà bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ondo lẹ́yìn ìgbà tí àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù síra wọn bẹ̀. À èyí ṣe gan gbogbo ẹ̀ lẹ́wọ̀ gbọ́ láàárọ̀ yìí. Wọ́n pé ìmí tuntun bẹ́ẹ̀ ń bí ló pé etí lẹ́yìn tó gbà lọ ò máa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ láì gbọ́ àbọ̀. Wọ́n pé ṣẹ́rí babaláwo lẹ́yìn tí wọ́n pé ó ṣàdédé gbẹ̀mímì, ó jọ́lọ́run nípè ní dèédé àkókò tó ń ṣe yùkẹ́yùkẹ́ pẹ̀lú ìyàwó pẹ́tọ̀. Wọ́n pé a kò máa ń ṣe mágùn ló máa lù nǹkan míì ló máa dé o. Kí lóhun tó dé gan? Gbogbo ẹ̀ láò mú wá fún yín láàárọ̀ yìí. Ìmí tuntun bẹ́ńbí ló ń pè ṣe rí ọmọdékùnrin ní lẹ́yìn tí wọ́n gbẹ̀mí rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn ìgbà tó pa bàbá tóun ti màmá rẹ̀ tán ló ti ṣàdédé sin sí ẹ̀gbẹ́ màmá rẹ̀. Wọ́n pé ọ̀gá ọlọ́pàá pátápátá wá pàṣẹ tuntun kan. Àṣẹ wo gan ni? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí. Ìmí tuntun bẹ́ńbí ló tún pé ní ìpínlẹ̀ Èkó wọ́n pè ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ kan lẹ́yìn tí wọ́n ṣàdédé fògànà bọ́ta kúrò nílé ẹ̀kọ́ láti lọ́ọ́ máa ṣe yùnkẹ́yùnkẹ́ nílé ìtura pẹ̀lú ra wọn, lẹ́yìn tó pé àṣírí padà wá ń tú ní píríncípà lẹ́yìn tó wà nílé ẹ̀kọ́ òun padà wá ń tú àṣírí kankan sàwọn ọ̀rọ̀ kan síta. Ọ̀rọ̀ wo gan ló sọ síta láàárọ̀ yìí? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan láti gbọ́n làbárì èyí tó wà nínú yìí. Ẹ jẹ́ lọ pa, à ń bọ̀ wá o.
Ẹni ọdún bá báláyé, ó yẹ kó sọ pé àwa tá a ṣèyí láṣẹ ní ìdandan. Tó mú kí alága àtolùdásílẹ̀ ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, Alhaji Aláwìyé Adébáyọ̀, mọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì wa jákèjádò àgbáńlá ayé. Tá a sì ń gbóṣùbà sàdánkátà fún gbogbo ẹ̀yin oníbàárà wa lọ́lọ́kan òjọ̀kan bíi Fox Excellence Able Travels and Tour Limited, Aduni Gold and Jewelry, Omega Cargo Global Logistics Limited, Biocast Limited, My Shop App, Divine Travels and Tour, Planet Center for Linguistics, Reverend Dr. Ọmọtúndé A. Samson, Clem B. Cream, Princess Olúwatóyìn Alágbó, Àdìrẹ Festival, Germany, àti Wòlíì Àìkọ́rẹ́tì Just Select. Lọ́lá Ẹlẹ́dùà, ojú tẹ́ ẹ fi ń wò wọ́n ò ní fọ́. Bẹ́ẹ̀ sì ni etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Àpamọ́ owó àtàjèrè ọjà. Nínú ọdún tuntun, nínú lọ́sàn ó sọ fún gbogbo wa o. Bẹ́ẹ̀ sì là ń fojú sọ́nà fún àjọṣepọ̀ tó gúnrégé.
Ìkànnì BGI ló ń ṣe ládùúrà fún yín wípé
ọdún ayàbò.
Ẹ káàbọ̀ padà. Ẹ̀kú mọ̀ wípé Èdùmàrè ló dirí ẹwà fákòkò ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. A ti balẹ̀ báyìí sórí ètò Ojúmọ́ Láyọ̀ ní ìkànnì yìí bákan náà láti bẹ̀rẹ̀ sí ní máa fún yín láwọn òròyìn náà lóní yàjóyàjó. Gbogbo ẹ̀ sì ti wá lọ́wọ́lọ́wọ́ báyìí láàárọ̀ yìí ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ́jú sí wọ́n ká bẹ̀rẹ̀ sí ní kà wọ́n fún yín. Sani Sodiq Abiodun ti wà ní ìkàlẹ̀ lórí ètò láàárọ̀ yìí láti bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní gbogbo rẹ̀ láàárọ̀ yìí. Ó yá, ọ̀kọ̀ọ̀kan lábẹ̀rẹ̀ sí ní máa tẹ́ gbogbo ẹ̀ síta fún yín. Àkọ́kọ́ ròyìn èyí tó bẹ̀ ń bí ló ń pé àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní abẹnú àtẹ́ lu ilé iṣẹ́ léyìí tí ń pèsè iná fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pé ìdí gan léyìí tí wọ́n fi ń bẹnu àtẹ́ lù wọ́n òun ni pé ńṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé owó léyìí tí yẹ kí àwọn ọmọ Nàìjíríà yóò máa san gẹ́gẹ́ bí owó iná sókè sí, bó tilẹ̀ jẹ́ pé iná ọ̀hún ò sí. Bẹ́ẹ̀ sì rèé, ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti padà forí ṣọ́gọ̀nà pátápátá nílẹ̀ yìí o. Wọ́n pé àwọn ará Èkó lọ kọ́kọ́ bẹ̀rẹ̀ ládọ̀tọ̀ tiwọn láti ọ̀dọ̀ ẹnìkan tí a mọ̀ sí Òye Ṣọlá, léyìí tó bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ wípé ṣe rí owó léyìí tí wọ́n ṣe àfikún rẹ̀ gan ló yà òun lẹ́nu púpọ̀ púpọ̀ o. Ó pé owó náà ló ṣàdédé ga sókè tóun sì mọ̀ wípé wọn ò tí ì gúnlẹ̀ ńbẹ̀ o, wọ́n sì ń lọ sórí owó léyìí tó pé yóò sì tún pọ̀ lápọ̀jù. Ẹlòmíì tá a tún mọ̀ sí Ọlábùsàrí láti ìpínlẹ̀ Èkó bákan náà lòun náà bẹnu àtẹ́ lu Ìkẹjà Disco léyìí tó pé àwọn náà ṣe àfikún sí owó tiwọn. Ó pé a ẹ máa wo ìjọba àpapọ̀ nílẹ̀ yìí, ṣe ni wọ́n kọ̀ fẹ́ fáwọn ọmọ Nàìjíríà mu títí wọn yóò fi gbẹ dìgì lásán. Ẹlòmíì léyìí tóun náà tún gbé ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Ọlọ́jẹ̀dẹ́, òun náà tún sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, bá jókòó ń bá àwọn kìíní yìí bó ti ṣe ń lọ, báwọn kan ṣe ń sọ̀rọ̀ wípé àjọ tí a mọ̀ sí Nigerian Electricity Regulation Commission gan ló pàṣẹ fáwọn ilé iṣẹ́ iná léyìí tó ń gbéná fún ọmọ Nàìjíríà láti bá lò. Ó pé a ẹ wò ó, àkànṣe wa lásán mà ní ó ṣeé ṣe kí nǹkan léyìí tó ti bàjẹ́ púpọ̀ púpọ̀ kó padà wá dàmọ́ nílẹ̀ yìí o, tó pé àwọn tó wà lókè lókè gan ló ń bà nǹkan jẹ́ púpọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè yìí. Wọ́n pèsè wá rí àjọ tí a mọ̀ sí NERC léyìí tí ó ń rí sí ọ̀rọ̀ owó iná lórílẹ̀‐èdè Nàìjíríà gan ti wá padà ń jẹ́ kò ní mọ̀ wípé ṣẹ́rí kìíní yìí, àwọn ò tiẹ̀ gbẹnu síta wípé àwọn gan làwọn pàṣẹ wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe àfikún sórí owó. Wọn pé àmọ́ ní dèdé àkókò tẹ́nìkan tí a mọ̀ sí Òyìnbó Ìdìrí, ìyẹn pé àdédé kọ lẹ́tà sí àjọ léyìí tó ń bẹ nílùú Àbújá wípé èé ṣe gan tẹ́ fi ṣe àfikún sórí owó léyìí tó ní ṣe pẹ̀lú owó tí iná NEPA léyìí tí àwọn ń lò ló mà jẹ́ pé òun padà wá gbèsè ọ̀rọ̀. Wọn pé àjọ òun jẹ́ kò ní mímọ̀ fún wípé àwọn gbàṣẹ láti àjọ léyìí tí ó ń rí sí ọ̀tọ̀ owó iná lórílẹ̀‐èdè Nàìjíríà wípé káwọn ṣe àfikún sí owó náà. Wọ́n ní ìdígan rèé léyìí tí àwọn fi ṣe àfikún yìí o. Wọ́n gbọ́ arákùnrin náà tún wá padà wá ń pàṣẹ fún àjọ léyìí tí ó ń rí sí ètò iná ní ìlú Àbújá wípé ó da ẹ̀ fún mi ní lẹ́tà léyìí tí àjọ NERC tí wọ́n kọ̀ fún yín wípé kí ẹ bẹ̀rẹ̀ sí ní ṣàfikún pátápátá sórí owó yìí o. Wọ́n pẹ́ láti ìgbà náà àjọ léyìí tó ń rí sí iná ní olúwa Àbújá wọn ò tí ì fèsì lórí ọ̀rọ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló tún wá ń padà wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ẹ wò ó, gbájú ẹ̀ pọ̀, wàhálà pọ̀ lórílẹ̀‐èdè yìí. Àbí ìjọba bá ṣe ń ṣe tiẹ̀ làwọn ará ìlú ṣe tiwọn. Bẹ́ẹ̀ sì rèé, oníná mọ̀nàmọ́ná lè tí ò tọ́ná tí náà tún ṣe mọ̀nàmọ́ná, àwọn náà tún ṣe tiwọn bákan náà. Wọ́n fẹ́ mú wá gbẹ lásán mà ní. Àwọn ọmọ Nàìjíríà sọ kò gbákùgbé ọ̀rọ̀ láàárọ̀ tòní látàrí bí owó iná ti ṣe lọ sókè pátápátá Nílẹ̀ yìí o, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Punch èyí tó wà lóde láàárọ̀ yìí. Ó yá, lólè pàápàá ká mú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, léyìí tó ń ṣe àfihàn ojú ẹnìkan léyìí tó jẹ́ adarí fún ikọ̀ àwọn agbésùmọ̀mí, ìyẹn alákatakítí tí a mọ̀ sí ISWAP, léyìí tí ọwọ́ àjọ Department of State Service, ìyẹn DSS, bá o wípé òun gan ló wà ní ìdí ìdúgbàmú léyìí tó wáyé ní ààfin ọba kan léyìí tí a mọ̀ sí Òyìnòyè sí ìlú Èbìrà, léyìí tó wà ní ìlú Ọ̀kẹ́nẹ́ ní ìpínlẹ̀ Kogi o. Wọ́n pe ṣẹ̀rí ọ̀gá yìí léyìí tó jẹ́ adarí pátápátá fáwọn ISWAP náà lọ́wọ́ máa padà bàbá yìí lẹ́yìn ìgbà tó lọ sọ bọ́ǹbù kan ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2022 láti rí wípé wọ́n ṣe wàhálà tí wọ́n ti ìdínà mọ́ ààrẹ Muhammadu Buhari tàbí ṣe ìkọlù sí ààrẹ Buhari o. Wọ́n pẹ́ ẹni tí ó jẹ́ agbẹnusọ fún àjọ DSS ló wá ń padà wá ń sọ̀rọ̀ síta báyìí wípé àwọn dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé ọwọ́ ti padà bá òǹtọ̀hún léyìí tó ń fa wàhálà lágbègbè náà o. Wọ́n pe Peter Afunanya léyìí tí ó jẹ́ agbẹnusọ fún àjọ DSS náà ló ń padà wá forúkọ òǹtọ̀hún léde wípé ṣe rí orúkọ ọ̀gá àgbà fún àjọ ISWAP léyìí tọ́wọ́ àwọn padà wá ń bà lámù sí Abdulmumin Ibrahim Ọ̀tárù. Wọ́n pe Ọ̀tárù yìí, ó jẹ́ ẹni tó burú jáì jáì, bẹ́ẹ̀ sì rèé ó máa ń ṣe ìpọ̀lọpọ̀ ìkọlù sí àwọn èèyàn tó ń ti ìpínlẹ̀ ìpínlẹ̀ láwọn ìpínlẹ̀ láti Kogi tó ń ti àwọn ìpínlẹ̀ míì léyìí tó pọ̀ lápọ̀jù. Wọ́n pe ṣẹ̀rí òǹtọ̀hún ó wà ní ìdí ìkọlù kan léyìí tó wáyé ní ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2022 níbi tí wọ́n ti ṣe ìkọlù ságbè kan ní ìpínlẹ̀ Kogi bákan náà tí wọ́n tún pa ọ̀gá ọlọ́pàá kan tó jẹ́ Inspector Idris Musa tí wọ́n sì gba ìbọn méjì lọ́wọ́ rẹ̀. Wọ́n pè ní ọjọ́ 5 bákan náà ní oṣù keje ọdún 2022 làwọn àti láàwí tún lọ sí ọgbà ẹ̀wọ̀n kan léyìí tí a mọ̀ sí Kùjé Medium Security Custodial léyìí tó ń bẹ ní ìlú Kùjé nílùú Àbújá ní ìgbà tó ṣe ìkọlù síbẹ̀ bákan náà o. Wọ́n pé àwọn òtún nípa gbàgbé ní ọjọ́ 5 oṣù kẹjọ ọdún tó lọ bákan náà níṣe ni àwọn àti làwí ni wọ́n tún lọ sí ilé iṣẹ́ tí a mọ̀ sí ti Àjàòkúta níbi tí wọ́n ti padà lọ jí àwọn ọmọ orílẹ̀-èdè India bíi mẹ́ta kò gbé. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n pa kan lára wọn, àmọ́ wípé wọ́n padà tún pa jí àwọn ọlọ́pàá bíi méjì ọ̀kan tó wọ́n ti dẹ́rẹ́bà kan gbé bákan náà tí wọ́n sì tún pa wọ́n. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n padà fi àwọn ọmọ orílẹ̀-èdè India bíi méjì ọ̀hún sílẹ̀ o. Wọ́n pé ṣẹ̀rí ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà yìí, ó mà ṣọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ lágbègbè tí à ń sọ yìí o. Wọ́n pé kódà ọwọ́ padà bá ẹnìkan tí a mọ̀ sí Seidu Sulaiman lọ́jọ́ 3 oṣù kìíní tí a wà yìí, léyìí tóun náà tún jẹ́ ọ̀gá àgbà tó sì ti lọ́wọ́ nínú wàhálà tí àwọn ISWAP tí wọ́n ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ sọ̀rọ̀ sábẹ́ ọ̀rọ̀ sọ, ọwọ́ ti padà bá ọ̀gá àgbà tóun ti adarí fún ikọ̀ ISWAP léyìí tó fa wàhálà ní ìpínlẹ̀ Kogi. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Daily Post èyí tó wà lóde láàárọ̀ yìí. Ó yá, ẹja bẹ́kẹ́sẹ́ báyìí lọ sí ìpínlẹ̀ Èkó níbi tí àwọn ará Èkó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wí fún ọ̀gá àgbà yẹn kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà yẹn Abíọ́dún Alábí láti tètè rí wípé kò kó àwọn ọlọ́pàá léyìí tó wà ní ìlú Àjá wá sí àwọn àgbà wọn níbi tí ọkàn àwọn ti balẹ̀ táwọn ọlọ́pàá sì ń hùwà ọmọlúàbí níbẹ̀ o. Wọ́n pe tẹ́ bá gbàgbé lẹ́yìn ìgbà tí ọlọ́pàá kan tí a mọ̀ sí Drambi Vandi ṣàdédé pa ọlọ́pàá ẹnìkan léyìí tó jẹ́ agbẹjọ́rò obìnrin ní ìpínlẹ̀ Èkó ìyẹn Bọ́láńlé Rahim. Wọ́n pé èyí gan ló ń padà fa wàhálà tó ń tó lọ́gbọ́lọ́gbọ́ léyìí tó padà ń jẹ́ kí ẹni tí jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó jẹ́ kó di mímọ̀ lọ́jọ́ Monday wípé àwọn ti padà kó àwọn ọlọ́pàá léyìí tó ń bẹ ní agbègbè náà, àwọn sì tú wọn ká pátápátá ní ìlú Àjàó. Wọ́n pé èyí gan ló wá padà wọ́n fà á tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà èyí tó ń wà ní ìpínlẹ̀ Èkó ń bẹ̀rẹ̀ sí ní wí fún ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó wípé ẹ jọ̀wọ́ àfọlọ́wọn bá bẹ̀yìn ń bẹ̀ sí rèé orí ìkúnlẹ̀ la wà, ẹ má ṣe kó àwọn ọlọ́pàá yìí wá sí ìlú Ìgàndò, ìlú Àlímọ̀ṣọ́ rárá àti rárá ni, tó pé àwọn ò fẹ́ wàhálà tó wọ́n ti dàgbù ń bẹ̀ o. Wọ́n pé bí àwọn ti ṣe wà yìí ń kọ́ wípé àlàáfíà tayọ̀ níbi tí àwọn wà, àwọn ọlọ́pàá èyí tó wà lọ́dọ̀ àwọn wọn ò fa wàhálà, bẹ́ẹ̀ sì rèé àwọn ọlọ́kọ̀ náà wọn ò fa ìjà pẹ̀lú àwọn ọlọ́pàá, oníkálukú ń lọ láìsí ìdààmú tàbí wàhálà ni.
Wọ́n pé kódà ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá òun náà kọ́ jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn máa ṣe, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n pé àwọn ará Èkó, wọ́n pé ṣẹ́rí ní ìlú Ìgàndò, àní kò sí wàhálà ńbẹ̀, ẹ má ṣe kọ́lọ́pàá lè tó ń fa ìjà wá síbẹ̀ o. Ìròyìn náà ló tún jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ẹlòmíín láti ìpínlẹ̀ Èkó náà tún padà ń jẹ́ kó di mímọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé ṣẹ́rí ní ìlú Ìkọ̀tún, ọkàn tàwọn náà ń balẹ̀ ńbẹ̀, àwọn ò fẹ́ nìkẹ́ni léyìí tó yẹ pé ó wọ́ jẹ́ ọlọ́pàá láti agbègbè ìlú Àjánà kó máa bọ̀ ní ìlú Ìkọ̀tún látàrí wàhálà léyìí táwọn ò fẹ́, tó yẹ pé ohun tó ní ṣe pẹ̀lú ìwà ọmọlúàbí làwọn ọlọ́pàá èyí tó wà ńbẹ̀ tí wọ́n ń wò. Ìròyìn náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé ẹlòmíì tún béèrè wípé ṣé wọn ò ṣáà ní kó àwọn ọlọ́pàá ọ̀hún wá sí ìlú Mẹ́ránṣá, torí pé àwọn ọlọ́pàá èyí tó wà ńbẹ̀ lọ́kàn wọn balẹ̀ lórí o. Wọ́n pé kódà lóòótọ́ ibi tí wọ́n ti ń ta ọtí ó pọ̀ lápọ̀jù ńbẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ò tí ì gbọ́ ikú ẹnikẹ́ni ní apá mẹ́rin náà lẹ́yìn tí ọlọ́pàá wá ṣàdédé yìnbọn pa wọ́n pé torí pé àwọn ò ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa rí ikú ọ̀dọ́ tàbí ikú àgbàlagbà lágbègbè náà. Wọ́n pé fún ìdí èyí ńkọ́, àwọn ò fẹ́ rẹ́nikẹ́ni tàbí ọlọ́pàá kan láti ìlú tí a mọ̀ sí Àjánà láti máa bọ̀ ní agbègbè tí àwọn wà yìí o. Ẹlòmíì tún sọ̀rọ̀, ó pé àwọn ọlọ́pàá léyìí tí wọ́n fẹ́ kó wá yìí tí kò pé wọn yóò máa ṣọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ìjàmbá fáwọn ọlọ́pàá míì léyìí tí wọ́n yóò kó lọ sí agbègbè tí ò sí wàhálà ńbẹ̀ o. Ànìkan léyìí tí a mọ̀ sí Làrẹ́dò, òun tiẹ̀ ń jẹ́ kó di mímọ̀ lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ Twitter wípé yóò dáa kí ọ̀gá ọlọ́pàá pátápátá kó tètè mọ ìwúlò àwọn ọlọ́pàá yìí. Wọ́n pé kó bẹ̀rẹ̀ sí ní kó wọn jọ láti kó wọn lọ sí inú igbó kó lè lọ bá àwọn Boko Haram, ISWAP àtàwọn agbésùmọ̀mí míì jà. Ó tẹ̀wájú wípé àwọn ọlọ́pàá yìí nìkan fún wọn láǹfààní dáadáa láti gba mọtí, bẹ́ẹ̀ sì rèé kọ́ lu ọtí ọ̀hún láti bá àwọn agbésùmọ̀mí jà o. Ó pé ohun tó rí rán wọn ni kó máa mutí kó sì máa yìnbọn. Ó ní èyí gan ló ṣe àfihàn wípé iṣẹ́ tó rí rán wọn rèé, bẹ́ẹ̀ kó má gbà lọ́wọ́ wọn. Ó ní pé bọ́n wá lè fi wọ́n sílẹ̀ láti ṣe wọn gẹ́gẹ́ bí iṣẹ́ nígbà tí wọ́n lọ sínú igbó láti lọ bá àwọn agbésùmọ̀mí jà, èyí yóò ní ìwúlò dáadáa. Bákan náà sì rèé, ẹlẹ́dàá wọn yóò máa ṣàdúrà púpọ̀ fún ìjọba àpapọ̀ tó ń ti iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹlòmíì tí wọ́n ń jẹ́ kó di mímọ̀ wípé bọ́ bá káwọn ọlọ́pàá kan kúrò, mọ́ káwọn míì wá síbẹ̀, ń bọ̀ bá tètè ń bá wọn sọ̀rọ̀ àbí kọ́ wọn ní ẹ̀kọ́, ó ṣeé ṣe kí wàhálà míì wálé ń bẹ̀ o. Àwọn kan léè tó wọn tó ti jẹ́ ọmọ ìpínlẹ̀ Èkó bákan náà tó ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, ẹ tètè máa bẹ mọ́tẹ́ ṣe máa ṣe ọ̀rọ̀ léè tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá pátápátá léè tó wà ní ìpínlẹ̀ Èkó. Wọn lòmíì náà ó padà wá ń dárúkọ àwọn iléeṣẹ́ ọlọ́pàá léè tí àwọn náà wu ìwà bákan náà léè tó lòdì sí òfin, bẹ́ẹ̀ sì rèé tí iléeṣẹ́ ọtí tó yí wọn ká pátápátá o. Wọ́n pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá náà làmọ̀ sí Láyẹni léyìí tó ń bẹ ní ìlú Àjẹgúnlẹ̀, àtúkùmọ̀ kan léyìí tó ń bẹ ní ìlú Ìkọ̀tún, Ìgàndò Railway Police Station léyìí tó ń bẹ ní Àgègè. Bákan náà tún pé ìkan tún wà ní Zone 2 léyìí tó wà ní Oníkan, ìkan tún wà ní Festac àti Area J Station. Ẹ wò ó, wàhálà bẹ́lẹ̀ ní ìgbà táwọn ará Èkó bẹ̀rẹ̀ sí ní wí fún kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó pé àwọn ò fẹ́ àwọn ọlọ́pàá léyìí tó wà ní ìlú Àjá, tó pé àwọn ò ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa kúkú ọ̀wọ̀ọ̀wọ̀. Ẹ wò ó, ẹ mú ìwé ìròyìn This Day èyí tó wà lóde láàárọ̀ yìí. Ó yá, ẹja bẹ́kẹ́sẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ondo láàárọ̀ yìí, èyí tó ń pè wàhálà bẹ́lẹ̀ báyìí ní ìlú Ìkàrẹ́ Àkókó ní ìjọba ìbílẹ̀ Àkókó Nọ́ọ̀tì ní ìpínlẹ̀ Ondo. Wọ́n pé ìjọba ìpínlẹ̀ Ondo mà ní wàhálà ti bẹ́lẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí àwọn ọ̀dọ́ kan ṣàdé ṣe ìkọlù síra wọn ní àkókò tí wọ́n ṣe kánífà kan níbẹ̀ o. Wọ́n pé èyí padà mọ ìjẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìgbà tí èèyàn bíi 6 ń padà ṣèṣe ńbẹ̀ o. Wọ́n pé kódà èyí ló wáyé lẹ́yìn ìgbà tí ìjà pọ̀kátà kan ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí láàrin àwọn balayé bíi méjì kan ní ìjọba ìbílẹ̀ náà. Wọ́n pé àwọn ọ̀dọ́ láti ìlú Olùkàrẹ́ gan ni wọ́n ṣàdédé wá sí agbègbè kan láti wá bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣe ohun tí a mọ̀ sí carnival, àmọ́ àwọn ọ̀dọ́ kan láti Ìyómẹ̀ta ni wọ́n máa kọ̀ báyìí láti gbà wọ́n láàyè. Wọ́n pé kódà àwọn ọ̀dọ́ Olùkàrẹ́ yìí ni wọ́n gbìyànjú láti pé àwọn darapọ̀ mọ́ wọn níbi tó ti ṣe carnival ọ̀hún, àmọ́ kí ní ọ̀hún padà dá ìjà sílẹ̀ o. Wọ́n pé kódà wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bẹ̀rẹ̀ sí ní sá àsálà fún ẹ̀mí ara wọn, àmọ́ àwọn kan ṣèṣe Ní àkókò tí ìjà ń wáyé, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti agbẹnusọ rẹ̀ ní ìpínlẹ̀ náà, ìyẹn Fúnmiláyọ̀ Odùlámì, tí ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti padà kọ́ ọlọ́pàá sí ìta báyìí láti bẹ̀rẹ̀ sí ní wá ìdí lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó yá, ẹ fẹ́ ṣẹ̀rí ìròyìn yẹn, ẹ tètè mú ìwé ìròyìn èyí tí a mọ̀ sí ti Daily Post èyí tó wà lóde láàárọ̀ tòní. Ó yá, ẹ já lọ báyìí, lọ padà sí ìpínlẹ̀ kan lẹ́yìn tí àwọn kan ti ń jókòó di mímọ̀ wípé iṣẹ́ rí ní ìlú Èkìtì. Wọ́n pe ṣẹ́rí bí àwọn kan ti ṣe ń gbé káàkiri pé Mágùn òun ló pa babaláwo léyìí tí ó ń padà ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ìyàwó pító kan. Irọ́ pátápátá bu ohun màlẹ́yìn yàn máa ń pàkẹ́. Wọ́n pe ẹbí kan ló ń jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn èèyàn ti ṣe ń gbèpò yẹn káàkiri báyìí wípé Mágùn òun gan ni babaláwo òun lù lára ẹni tí a mọ̀ sí arábìnrin yìí ló máa jẹ́ irọ́ pátápátá mà ní. Wọ́n pe ṣẹ̀rí arákùnrin yìí ló pé lóòótọ́ ni ó ní wàhálà pẹ̀lú ọkàn rẹ̀, bẹ́ẹ̀ sì rèé ó fẹ́ ìyàwó méjì o. Wọ́n pe yàtọ̀ sí arábìnrin tí a mọ̀ sí pító yìí lè jẹ́ pé ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé wọ́n máa ń ṣàdédé kọlura wọn lẹ́ẹ̀kankan mà ní. Wọ́n pe àwọn ẹbí léyìí tó ń padà wá ń sọ̀rọ̀ ní ọjọ́ kò di mímọ̀ wípé ṣẹ̀rí lóòótọ́ ni babaláwo yìí ó máa ń lo oògùn kó di pé yóò ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú èèyàn, kó di pé yóò fi ní àǹfààní tóun ti okun dáadáa láti ṣe kìíní yìí lọ́nà tó tọ́ o. Wọ́n pe pító arábìnrin tí à ń sọ yìí lọ́yẹ́ pé kò kí ń ṣe ìyàwó pító, àmọ́ òun fúnra rẹ̀ ló jẹ́ pító o. Wọ́n pé kódà ó jẹ́ tẹ́ pé òun àti babaláwo òun súnmọ́ra wọn pẹ́kípẹ́kí, bẹ́ẹ̀ sì rèé ó jẹ́ wípé wọ́n máa ń bára wọn ṣe yùnkẹ́yùnkẹ́ lẹ́kànkan o. Wọ́n pé ṣẹ̀dá àwọn ọlọ́pàá gbogbo ìrìn lẹ́yìn táwọn ọlọ́pàá wá gbé síta pátápátá mà nírọ̀. Ẹni tó wá jẹ́ ẹbí ọ̀hún padà wá ń jẹ́ kò ní mímọ̀ pé báyìí gan ló ṣe wáyé. Wọ́n pé ṣẹ́rí ní àkókò yìí ló máa jẹ́ wípé arábìnrin tí a mọ̀ sí python yìí ló lọ babaláwo náà ní ilé ìtura kan wípé kò jọ́ kí ó fòun lówó láti ṣe ayẹyẹ àjọ̀dún léyìí tó ń fẹ́ ṣe ní ilé ìjọsìn òun. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn babaláwo òun ṣàdédé kówó fún, bẹ́ẹ̀ sì ló bá pé ó da òun ti kówó fún ẹ báyìí, àfúndọ́gbọ̀n káwọn ṣe yùnkẹ́yùnkẹ́ o. Wọ́n pé lóòótọ́ ni pító obìnrin náà ló bá gbà láàyè káwọn jọ ṣe yùnkẹ́yùnkẹ́, àmọ́ ní àkókò tó ṣe yùnkẹ́yùnkẹ́ ọ̀hún tán lọ́yẹ́ pé arákùnrin ọ̀hún ò lè mí dáadáa mọ́. Wọ́n pé àmọ́ kàkà kí arábìnrin ọ̀hún ṣàdédé pé ilé iṣẹ́ ọ̀hún àti àwọn ọ̀gá àgbà lẹ́yìn tó wà ní iléeṣẹ́ ìtura náà, ó kọ̀ láti pè wọ́n o. Èyí gan ló wá padà wá ń fà á tí wọ́n òun padà wá kú sí ilé ìwòsàn. Wọ́n pé ẹ̀ ti wá rí báyìí wípé kò kí ń ṣe mágùn gan ló lò. Wọ́n pé ó ti ní wàhálà pẹ̀lú ọkàn rẹ̀ tẹ́lẹ̀, àti pé oògùn léyìí tó máa ń lò kó di pé yóò ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú àwọn èèyàn gan ló padà tún fa wàhálà fún un. Wọ́n pé ṣe rí arákùnrin tí ẹ mọ̀ sí babaláwo yìí ló mà ní ìyàwó bíi méjì nílé, bẹ́ẹ̀ sì rèé ó tún ní pàìtọ̀ òun gẹ́gẹ́ bíi àlè níta o. Kọ́lọ́ máa ṣàlùwà níbẹ̀ ni babaláwo tó ní ìyàwó méjì sílé tó ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú wọn tí kìíní ọ̀hún tún gbé lọ síta pẹ̀lú pàìtọ̀ obìnrin. Wọ́n pẹ́ lẹ́yìn rẹ̀yìn bàbá padà lọ bá bàbá gọ̀dù lókè lẹ́yìn ìgbà tó ṣe yùnkẹ́ yùnkẹ́ tán o. Ó yá, ní ìpínlẹ̀ Èkó, wọ́n pe ilé ẹ̀kọ́ kan léyìí tí a mọ̀ sí Federal Government College léyìí tó wà ní ìlú Ìjànìkì ní ìpínlẹ̀ Èkó mà ní ẹni tí ó jẹ́ adarí fún ilé ẹ̀kọ́ náà tí ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn akẹ́kọ̀ọ́ bíi márùn kan ti ṣe bọ́ta àbí mẹ́fà kan wípé wọ́n lọ sí ilé ìtura kan láti lọ́ọ́ máa ṣe yùnkẹ́yùnkẹ́ ńbẹ̀, táwọn kan ti ń gbépò yẹnu báyìí pé ilé ẹ̀kọ́ ọ̀hún ti tán láti gbá kínní ọ̀hún sábẹ́ kípẹ̀ẹ̀tì. Ó pé irọ́ pátápátá gbùmà ni. Ó pé lóòótọ́ làwọn mọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ wọn kí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fògànná bọ́ta kò nílé ẹ̀kọ́ náà láti bẹ̀rẹ̀ sí ní ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé àìdí gan rèé létí pé ní ìgbà tó wọ́n padà wá ń bà wọ́n, àwọn bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti padà lé àwọn bíi márùn kan kò nílẹ̀ ẹ̀kọ́ fún ìgbà díẹ̀ náà. Ó pé lóòótọ́ àwọn gbọ́ pé kíní ọ̀hún ti wáyé bíi ọdún bíi 3 kan sẹ́yìn, àmọ́ ní dèdé àkókò tí ọ̀kan nu wọn padà wá lóyún, àṣírí padà tú. Ó pé òun tún gbọ́ pé àwọn kan sọ pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ náà ni wọ́n ń lo oògùn olóró kó tó pé wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe yùnkẹ́yùnkẹ́. Ó ní irọ́ pátápátá bùmà ni, ẹ má ṣe gbà wọ́n gbọ́. Irú àwọn èèyàn pọ̀ jù.
Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí lẹ́yìn tó padà wá ń jà wọ́n sí wípé ṣẹ̀dá àwọn ọmọ tẹ́ rí yìí, wọ́n máa lọ ń ṣe yùkẹ́yùkẹ́ ní àwọn ilé ìtura kan. Wọ́n pé ní àkókò tí àwọn ṣàdédé pa àwọn ọmọ náà wípé àwọn fẹ́ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ lẹ́yìn tó wà nílé ìwé làwọn ṣàdédé rí wípé àwọn bíi mẹ́fà ọ̀hún làwọn ò rí o. Wọ́n pé èyí ló máa yà wọ́n lẹ́nu púpọ̀ púpọ̀, tí pé àwọn á padà wá ń gbọ́ ní ìgbà táwọn wọ́ ọmọ náà wípé wọ́n lọ sílé ìtura kan láti wà níbẹ̀ fún odidi ọjọ́ díẹ̀ láti máa jẹ ìgbádùn ara wọn o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ láàárọ̀ yìí. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú jáde láti inú ìwé ìròyìn Punch èyí tó wà lóde láàárọ̀ yìí. Ó yá, ẹ já padà sínú ìwé ìròyìn Platform Times èyí tó wà lóde ń bí tó ń pè ní ìpínlẹ̀ Ògùn. Ẹ̀ ṣàrántí, tẹ́ bá gbàgbé, wọ́n pé ọmọdékùnrin kan léyìí tí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò tí a mọ̀ sí Ọ̀rọ̀ Olúwa, léyìí tí ó tún jẹ́ ọmọ fún àwọn ẹbí Fatinoye, léyìí tí wọ́n sọ̀nà sí ní ìlú Ìbìrà ní ìpínlẹ̀ Ògùn, ló mà jẹ́ pé wọ́n ti padà sí báyìí sẹ́gbẹ̀ẹ́ màmá rẹ̀. Wọ́n pé ọmọdékùnrin yìí, lẹ́yìn ìgbà tí wọ́n sì tán ní ọ̀gá àgbà ọlọ́pàá pátápátá nílẹ̀ yìí, ìyẹn Usman Alkali Baba, pàṣẹ ní ọjọ́ Tuesday wípé òun fẹ́ mọ̀, bẹ́ẹ̀ sì lòun fẹ́ mọ̀ dí ikú tó pa arákùnrin tí a mọ̀ sí Ọ̀rọ̀ Olúwa náà. Ó pé lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ńbẹ̀sì ní máa ya àwọn àwòrán léyìí tí ó ní ṣe pẹ̀lú ti ìlera arákùnrin náà, pé òun fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ń tanná yẹbẹyẹbẹ wo òkú arákùnrin náà o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn ẹbí ti padà jókòó ṣe ìpàdé pọ̀ ní àná ní ilé ibi tí wọ́n sin àwọn tí láàrú náà sí o. Wọ́n pé èyí bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, tó sì ń sọ wípé àfidọ́gbọ̀n káwọn sin arákùnrin náà sí ẹ̀gbẹ́ màmá rẹ̀ léyìí tí ó ń bẹ nílà tó o. Wọ́n pé ṣẹ́rí àwọn nǹkan tí ń gbepò yìí tẹ́nitẹ́lẹ̀ wípé kọba pẹ́ ni wọ́n sin wọ́n sí. Ó pé irọ́ pátápátá gbùmọ̀ ni. Wọ́n pé kódà ó bá wọn, ó jẹ́ ohun tó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ o. Wọ́n pé tẹ́ ẹ̀ bá gbàgbé, nínú ẹbí Fatinoye náà láti kọ́ sọ ọmọkùnrin kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, kó di pé ẹbí ọ̀hún padà wá wọn báyìí lẹ́yìn ìgbà tí àwọn àti láàwí yìí pa bàbá, pa màmá, tún pa ọmọ tá a mọ̀ sí Ọ̀rọ̀ Olúwa. Kọ́lọ́n máa ṣàánú wa níbẹ̀ ni. Ẹ wò ó, ẹjá fi ìdí ìròyìn ọ̀hún tì sí ẹ̀gbẹ́ kan náà láàárọ̀ tòní. Ẹjá lọ sókè lọ́ọ̀nà, à ń bọ̀ padà.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Á ti wà lábala ibi tá a ti mú ìnànà fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín. Ó pọn dandan fún wa láti tètè mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òye yìí ló jẹ́ ohun tẹ́ pé ó jẹ́ kàyéfì fọ́pọ̀lọpọ̀ èèyàn láti gbọ́. Fẹ́yìn tẹ́ bá àti tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ tún láǹfààní láti pè wá bákan náà fún ìpolówó ọjà. Ó yá, ẹ já bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Á bẹ̀rẹ̀ sí ní pàbí àti ìyọ̀ àbídùn náà kúrò lọ́tọ̀ọ̀tọ̀. Àkọ́kọ́ ìròyìn tá a mú wá fi ló ní ṣe pẹ̀lú ti owó náà NEPA léyìí tá à ń san lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò sẹ́ni tí ò mọ̀ wípé ètò ọrọ̀ ajé ńlẹ̀ yìí ti forí ṣọpọ́n, nǹkan ò sì ṣẹnu rè mọ́. Kò sẹ́ni tí ò mọ̀ bákan náà wípé nǹkan pátápátá ló ti padà gbó lórí, tí pọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn padà rà mọ́. Ẹlòmíì bẹ́ẹ̀ bá délé ẹ̀, bẹ́ẹ̀ bá wo àpò tẹlifíṣàn léyìí tó gbé sùn lé, ó ti bàjẹ́ láti yọjọ́ ìwá. Á ní pé kàkà kóun lọ ṣe kóun lọ rà mí, ìmí tó yẹ kóun lọ rà ńkọ́, kò sówó lẹ̀ ni. Á di pé ohun táwọn èèyàn wá mú gbọ́ báyìí, òun nìkan ló ń jẹ. Àwọn nǹkan mèremère tí a máa ń bá nu yàrá ẹlòmíì, wọ́n ti gbàgbé ẹ̀. Ẹlòmíì tó ń kọ́lé tó lọ ta díẹ̀ dànù kó ṣàlè tí rówó jẹun. Ó di pé ẹlòmíì tí wá padà di akólétà.
Ó ti padà di àkótí dátà jàre. Kò ń ṣẹ̀bi ẹ̀, apá abita wà lórílẹ̀‐èdè Nàìjíríà òun ló ń padà ń fa nǹkan tẹ́ ń wò yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la fẹ́ gbéyẹ̀wò lónìí. Ṣé ó yẹ kí àwọn tó jẹ́ ilé-iṣẹ́ iná mọ̀nàmọ́ná lórílẹ̀ Nàìjíríà ní àkókò tí nǹkan le gogo fún ọmọ Nàìjíríà, ṣé nǹkan tó yẹ kó máa wò níwà rèé? Ẹlòmíì òṣìṣẹ́ ìjọba ni, ẹlòmíì òṣìṣẹ́ ilé-iṣẹ́ àdáni ni. Kódà iná tẹ́ ń sọ pé kó máa san owó ẹ̀, wọn ò kí ń lò ó. Wọn ẹlòmíì ò tẹ̀ kí ń lo iná NEPA ọ̀hún, kò ráyè, bó bá lọ látàárọ̀ ó dalẹ́. Ẹlòmíì Monday to Sunday níṣẹ́, ẹlòmíì Monday to Saturday níṣẹ́. Báwọn oníròyìn jẹ́ pé ojoojúmọ́ òun níṣẹ́ wọn. Àti pé wọ́n bá ní àǹfààní láti sinmi bí abẹ́ ọjọ́ 2 láàrin ọ̀sẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ ẹ̀yẹ ọ̀pọ̀lọpọ̀ wọn ò tiẹ̀ lóná. Síbẹ̀síbẹ̀ wọ́n ń sanwó iná fún yín, àmọ́ kíní yìí ò tó yín, ẹ̀ tún ń ṣe àfikún sórí owó náà. Ẹni pé àjọ kan tá a mọ̀ sí NERC ló pàṣẹ náà, ẹni pé ìjọba àpapọ̀ ló padà pàṣẹ náà nìyẹn. Síbẹ̀síbẹ̀ ẹ fún wa ní lẹ́tà tó fi pàṣẹ yìí pé ó dá ẹ lọ ṣe àfikún sówó owó náà o, ẹ rí lẹ́tà ọ̀hún mú jáde. Wọ́n ní àwọn ọmọ Nàìjíríà bínú, wọ́n bẹ̀rẹ̀ sí ní faraya, wọ́n sọ̀rọ̀ láti olúlu Àbújá, ìlú ìpínlẹ̀ Imo, ìpínlẹ̀ Èkó, Èkó lọ́tẹ̀ ti sọ̀rọ̀ jù. Wọ́n ní síbẹ̀síbẹ̀ náà ńkọ́, ohun tí ìjọba bá fẹ́ ṣe òun náà ló máa ṣe, wọn ò ní yẹnu padà. Èèyàn mẹ́wàá ò bá kú lórí owó náà, èyí tí wọ́n kàn wọ́n. Tẹ́ bá lọ sí apá àríwá, àwọn yẹn tẹ̀ ti gbàgbé náà, wọn ò wulẹ̀ lóná mọ́ tiwọn náà. Ẹni ní sólà, ara gbé sólà á lò ó, ẹni ò bá ní sólà á gba kámú. Ọ̀pọ̀lọpọ̀ nu wọn ó ràn wọ́n lọ́rùn kó máa fi owó kó máa fi ṣáàjì ẹ̀rọ ìbánisọ̀rọ̀, tó pé ó ti padà sún wọn pátápátá. Èwo ni ká máa dáwó sí gbọ́ àtù? Èyí kò ló sọ̀pọ̀lọpọ̀ nu wọn lọ́ fi wò ó pé kí láǹfààní owó náà NEPA ọ̀hún. Ẹ bá débò míì, transformer lásán ló bàjẹ́ ńbẹ̀ o, wọ́n sì tún ṣe tì àbọ̀ tún ṣe ni. Wọ́n ní bó báwọn bá tún ṣe tán, ìjọba ń bọ̀ wá gbowó lọ́wọ́ àwọn owó oṣù bíi 3 táwọn ò ṣe lọ náà ọ̀hún. Ẹ débò míì, ọdún 5 lé ní wọn sì ṣìnà wọn bẹ̀. Wọ́n ní pé àwọn ò nílò láti ṣe ni, tó pé kí láǹfààní pé àwọn tún náà ṣe. Àwọn nǹkan wọ̀nyí lépa lápá bí lọ́ ti ń rí owó. Ẹ tí ìdé odidi ìjọba ìbílẹ̀ kan tẹ́ pé ẹ ní ọ́fíìsì NEPA ń bẹ̀, ẹ ní ọ́fíìsì àwọn òṣìṣẹ́ náà pa iṣẹ́ mọ̀nàmọ́ná ń bẹ̀. Àwọn ọmọ tẹ̀ ń bẹ̀ ńgbà tí nǹkan tá àti ẹ̀ ń dàgbà ń bẹ̀ lọ́wọ́ bá wa yìí, kí ló dé fi ń pa àwọn òṣìṣẹ́ mọ̀nàmọ́ná yìí ní àwọn onímọ̀ iṣẹ́ mọ̀nàmọ́ná? Wọ́n ní pé ìgbà tí pé náà máa ń ṣe mọ̀nàmọ́ná ni. Wọ́n ní pé tó pé náà máa ń ṣe mọ̀nàmọ́ná fún pé wọ́n ní oníṣẹ́ mọ̀nàmọ́ná tó pé wọn ò lè dúró báyìí, kí ni wọ́n dúró bíi ti Ghana àbí South Africa táwọn ìlú míì. Nàìjíríà báyìí a ṣe mọ̀nà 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 mọ̀nà. Síbẹ̀síbẹ̀ owó iná tó ń ṣe mọ̀nàmọ́ná náà tún ṣe kí ni, lówó ọ̀hún tún pọ̀, lówó ẹ̀ tún ga sókè. Àwọn iléeṣẹ́ lẹ́yìn tí wọ́n bá máa ṣe ìrànwọ́ fún wa nípa sísanwó náà yìí, lẹ́pẹ́ ẹ ti padà lé wọn dànù ìgbà tẹ́ ẹ̀ fún wọn ná, ẹ ti padà fi àìtànná lé wọn dànù. Ó dà tún gba kan pé káwọn tún máa lo epo, ẹ̀ tún fowó kún epo. Àwọn míì gbà kan káwọn máa bẹ̀rẹ̀ sí máa lo dísù, dísù ọ̀hún ò ṣeé kọlù. Kódà àwọn tí ó jẹ́ ilé ẹjọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí, àwọn gan ṣe kí ni, wọ́n ń fa wàhálà lórí epo. Wàhálà kan wáyé ní ilé ẹjọ́ lè tó ga jùlọ nílẹ̀ yìí ńgbà kan láàrin àwọn adájọ́ pé kí ló ń ṣẹlẹ̀, ẹ kówó jẹ. Bàbá yẹn ni pé owó epo gan ló ń fa wàhálà, wọn láti tọ̀nà fún yín, owó dísù ẹ ṣe bẹ́ẹ̀ náà lè ń fa ìnira yín lára. Sọ pé ayé tó ń ná àwọn tó fi ń ná àwọn Nàìjíríà lára, ó ń ná àwọn tó wà ní ìjọba náà lára ńgbà míì. Àwọn èyí náà fúnra náà fàyè wọ́n máa gbé òfin kalẹ̀, òfin á dẹ̀ máa ní wọ́n lára, á máa nà wọ́n míì lára. Ìgbà míì ó lè máa ní wọ́n lára o, àmọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n ní àwọn ọmọ Nàìjíríà lára púpọ̀. Ìgbà míì á ní wọ́n lára, àwọn náà ò ní lè sàn kankan. Wọ́n á dákẹ́ wọn pé ẹ òfin táwọn náà kú ṣe náà ni, káyọ̀ ya gba kámú. Àwọn ojú náà míì táwọn fúnra wọn ò tún ṣe, tó bá gbà á ọdún wọn àtọ́jú kọ́ máa ṣe gbàgàgbàgà gbàgàgbàgà, wọ́n á gba kámú náà ni. Ọjọ́ kan lẹ́yìn rí gómìnà máa gba ojú náà kan kọjá, àti abẹ́ lẹ́rú pílẹ̀nì nìkan ló kù fẹ́ẹ́rẹ́fẹ́. Apá abita wà rèé, wọ́n pé owó epo ti padà ga sókè. Àwọn tí ń béèrè lọ́wọ́ ìjọba yín pé a mọ̀ wípé ẹ tí jókòó sí ibi tẹ́wà yẹn owó iná, ẹ fẹ́ ṣe bí àwọn tó ń tepo ni.
Tó pé àwọn tó ń tepo náà, táwọn náà ṣe bẹ̀rẹ̀ rèé, wọ́n gbé sókè títí owó ọ̀hún padà fi wọ 300 náírà ni. Àwọn dẹ̀ mọ̀ wípé àwọn elépo náà ò tí ì dẹ̀yìn, wọ́n sì ń lọ sórí 1,000 náírà fún jálá epo kan. Ẹ̀yin NEPA àwọn gbọ́dọ̀ kẹ́yìn náà ṣe kí ni, kẹ́yìn náà tún máa ṣe bẹ́ẹ̀, kẹ́ káṣí àwọn tó ń tepo, kẹ́ ṣe àfikún owó tiyín. Tẹ́yìn bá ṣàfikún owó lọ́dọ̀ tiyín, ṣẹ́gun bí oúnjẹ òní wọ́n, àbí ẹrù bí àwọn iléeṣẹ́ tó ń ṣe ìrẹsì tẹ́pẹ́ àwọn ló ń pìdí ìrẹsì yẹn, tó ń fi máṣíìnì pìdí ìrẹsì, ẹrù bí iná kọ́ ló ń lò àbí kọ́ wọ́n á ṣe àfikún wẹ̀. Ẹ̀yin á ṣe àfikún owó lọ́dọ̀ tiyín, kówó náà tún wá gara lọ́dọ̀ àwọn tó ń tajà. Káwá máa wò ẹni tí ìyàwó máa padà wá jẹ. Gbẹgbẹ bá ti pẹ́ bẹ́ẹ̀ ní àwọn ọmọ Nàìjíríà lára kọ́lé lè fún yín lówó náà, ẹ̀yin náà ara ní ẹ̀yin náà tó bá àwọn náà máa padà ní ẹ̀yin náà lára. Wọ́n ṣàfikún owó oúnjẹ, wọ́n ṣàfikún àwọn owó kọ̀ọ̀kan. Tí nǹkan ẹ̀kan bá fi lè wọ́n, ẹ gbàgbé nǹkan yòókù mọ́ wọn. Dandan ni, àṣà kan nìyẹn lórílẹ̀ Nàìjíríà. Ẹ já mú mi gbọ́. Wọ́n pé àjọ DSS wọ́n fọwọ́ òfin, wọ́n fi mú adarí fún ikọ̀ ISWAP, àwọn alákàtẹ́kìtì ni tí wọ́n fọ́ jáde láti inú àwọn Boko Haram. Ó pé wọ́n fọwọ́ òfin mú adarí náà tó pé òun ló wà ń di òtún òfin ké nígbà tó ń lọ sọ bọ́ǹbù àdó olóró ètò tó gbàmú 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 gbàmú. Wọ́n lọ gbé sínú ọkọ̀ kan, wọ́n wá wọ ọkọ̀ náà sínú ààfin kan lẹ́yìn tó ń bẹ ní ìlú Ọ̀kẹ́nẹ́. Kíní ọ̀hún ṣàdédú gbà ó. Wọ́n ní ìrètí pé ààrẹ Muhammadu Buhari pé òun gan ló máa wà gbàdí kíní ọ̀hún, òun gan ló wà lọ́kàn wọn. Àmọ́ kíní ọ̀hún padà wá yí padà, ó yíṣẹ́ padà. Ààrẹ Buhari ò tí ì dé nígbà tí kíní ọ̀hún máa fi dùn. Ẹ mọ̀ pé ààrẹ Buhari òun làwọn àti láabi sọ wípé àwọn fẹ́ gbé ìwà láabi ọ̀hún sí. Àwọn fúnra wọn tún wá padà fẹnu wọn léde síta pé ẹ àwọn làwọn wà ń díẹ̀ igbá kan àwo kan, wọ́n padà wá ń tú àṣírí àwọn síta. Èyí gan ló wá fà á pé ẹ̀yin àjọjẹ sọ pé ẹ̀yin ẹ ń ṣe fún àwọn ọmọ Nàìjíríà, àwọn ń lé yín síbí, àwọn ń lé yín sọ̀tún, ẹ̀ ń sá kiri, àwọn wò yín odidi ààrẹ ọwọ́ àbà yín. Mo máa ń sọ nǹkan wípé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bá fẹ́ ṣe nǹkan, wọ́n á ṣe o. Bọ́ọ̀ bá ti ṣetán àti ṣe nǹkan, wọ́n máa wò, wọ́n máa fún yín ní excuse, oríṣiríṣi excuse ni. Àmọ́ tó bá ṣe ṣetán àti ṣe nǹkan, wọ́n á ṣe é. Ẹ̀yin ò lè gbógun tí odidi ààrẹ kọ́ máa wọ́n tọ̀hún. Lóòótọ́ ìṣèjọba táwa yìí nǹkan le púpọ̀, tí látòrí oúnjẹ ni, ètò ààbò. Àwọn síbẹ̀síbẹ̀ ààrẹ ṣòro kọlù. Wọ́n ní èyí gan ló fà á tí àjọ DSS bínú. Ọba fọwọ́ òfin gbọ́ntàn òun pé ìwọ ọwọ́ bà ẹ́. Wọ́n lòun nìkan kọ́kọ́ gan lọ́tún gbámú atẹ́lómìn tí wọ́n ń ṣiṣẹ́ òun pọ̀. Àwọn tó ń sọ bọ́ǹbù kiri tó pààyàn bíi mẹ́rin ní ìlú Ọ̀kẹ́nẹ́ ní ìpínlẹ̀ Kogi, àwọn ọ̀rẹ́ wọ́n bà wọ́n. Wọ́n tún wá mú wọn báyìí. Ààrẹ Buhari làwọn àti láti pé àwọn fẹ́ pa, àwọn fẹ́ gbẹ̀mí ẹ̀. Bọ́wọ́ ò bá kan wọ́, ó yẹ kí àjọ DSS kó fọwọ́ òfin máwọn yòókù tọ́jú wà nínú iṣẹ́ yìí, kó sì fi wọ́n jófin ni. Pé wọ́n wá padà wá lọ fà wọ́n láwọn ọlọ́pàá lọ́pàá wọn gbọ́ lọ sí ilé ẹjọ́, káwọn mìíràn tẹ́lẹ̀ wá dé kó tó máa wíwò kú yìí lẹ́nu. Wípé kò kí ń ṣe wiswap o, ara àwọn ni àwọn jọ ń tajà ní àwọn jọ ń ta màálù mẹ́ẹ̀mẹ́ẹ̀mẹ́ẹ̀ ni. Dípò ìkan lọ́fọwọ́ òfin mú tí Miyetti Allah jáde tó ń sọ̀rọ̀ lẹ́yìn rẹ̀yìn, òun tó òun lọ ilé ẹjọ́. Ìgbà tó dé ilé ẹjọ́ ló bá dákú, ó lọ sí ni wọ́n ní kó gbé lọ ilé ìwòsàn. À ń gbọ́ a ṣe máa tún gbọ́ ìgbẹ́jọ́ wọn ní pé ìgbẹ́jọ́ òun sì tún ti síwájú, àṣà àgbọ̀n tó máa padà ṣẹlẹ̀ ńbẹ̀. Àbí eléyìí ṣàfẹ́fẹ́ ṣẹlẹ̀ ṣe kọlù sáàrẹ Buhari ni, ó yẹ kí wọ́n tiẹ̀ lè gbọ́rọ̀ tòun náà lọ ilé ẹjọ́. Ó yẹ kí kíní ọ̀hún ká wọn lára. Apá abita wà rèé nílẹ̀ wa Nàìjíríà, ibi tó padà kọ́gùn sí rèé o lápá bẹ́ẹ̀. Wọ́n ní ní ìpínlẹ̀ Èkó, àwọn ará ìlú Èkó bẹ̀rẹ̀ sí ní yarí máa nígbà tí máa dé abala ibi yìí, ìgbà tí mo ń kàròyìn lápá ibi tí mo wà yìí, kíní ọ̀hún gùn gbọlọgbọlọ ni. Mo mọ̀ mọ̀ ká ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn sọ kó lè máa yé eyín dáadáa. Bí àwọn ará ìlú Èkó ti ṣe fẹ́ràn wọn sí, bí wọ́n sì mọ òótọ́ sí. Wọ́n máa sọ̀rọ̀ pé àwọn kànga inú ìrẹsì kan àbí kàńdà inú ìrẹsì kan wà níṣẹ́ lọ́pàá.
Ṣé pé àwọn èèyàn ò fẹ́ máa rí wọn tí wọ́n dẹ̀ pọ̀ lápọ̀jù. Nígbà kan tá a bá rántí lọ́dún tó kọjá, àwọn ọlọ́pàá kan ni wọ́n lé kò lẹ́nu iṣẹ́ látàrí àwọn ìwàkiwà kan tí wọ́n wù. Ìgbà náà wọ́n gbé àṣẹ tuntun kalẹ̀, àmọ́ àwọn ọlọ́pàá yìí wọ́n gbìyànjú, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa forí pé kò sí ìtò kàn wọ́n bẹ̀. Wọ́n lọ yọ fóònù ní fóònù wò, wọ́n wo àwọn ìwà kò tọ́, wọ́n dẹ̀ yàn wọ́n kò lẹ́nu iṣẹ́. Àmọ́ ní ìgbà tí ọlọ́pàá kan tí a mọ̀ sí Vandi tóun lọ pa agbẹjọ́rò obìnrin ní ìpínlẹ̀ Èkó tí a mọ̀ sí Bọ́láńlé Rahim, tí àwọn agbẹjọ́rò ní ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ sí nídìí lórí ọ̀rọ̀ náà wípé iléeṣẹ́ ọlọ́pàá adẹ̀sí tó ẹ̀ sì gbọ́, ẹ máa ṣe àyẹ̀wò ọpọlọ fún àwọn tẹ̀ ń gbà sẹ́nu iṣẹ́. Ṣé mo pọ́lọpọ̀lọpọ̀ la máa ń sọ pé àwọn ọlọ́pàá míì wà tó máa ṣiṣẹ́ fóṣù kan, ẹ fún wọn lẹ́yìn ìsinmi ó kéré ju ọ̀sẹ̀ kan. Tẹ́ bá ṣe fún láàrin ọ̀sẹ̀ ìsinmi, ẹ ṣe ẹ yẹ ọpọlọ wọn wò. Ẹlòmíì máa yìnbọn, á máa ṣe á máa ṣìbọn yìn. Ẹlòmíì sì rí èṣù ohun fúnra ẹ̀. Ẹ máa ṣọ́ wọn lọ́wọ́ lẹ́sẹ̀ kẹwàá àwọn ìwà tó lè wò. Àmọ́ tó pé àwọn ọlọ́pàá náà wọn ò gbé ìgbésẹ̀ lórí àwọn wọ̀nyí, ọ̀rọ̀ tá a ti ń sọ látijọ́ yìí lẹ́pẹ́ ọ̀kan lára wọn ó padà wá ṣìwàwù, ó yìnbọn fún ẹni tí kò yẹ kó yìnbọn fún. Àwọn kan sọ pé ó ti ń ṣe tipẹ́ pé kò ṣe máa ṣe. Àwọn kan ní pé láti ìpínlẹ̀ Niger ló ti ń bọ̀, ìwà ọwọ́ rẹ̀ gan ò da, kódà ó wu ìwà bẹ́ẹ̀ níbi tó ti ń bọ̀ tẹ́lẹ̀ ni. Adẹ̀kàwé kan fún yín lánàá pé ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní olú Àbújá pé òun mọ̀ ọ̀gá yẹn dáadáa, èèyàn gidi dẹ̀ wá ni wọ́n o, àmọ́ àṣàṣì, àránsí, èdì àtàwọn nǹkan míì ló máa ṣẹlẹ̀. Òun mọ̀ wípé ṣe ṣe pé wọ́n padà ṣàṣì ni. Ẹ má yẹ ká parọ́ fúnra wa, lọ́pọ̀lọpọ̀ ìgbà gbàǹgbà míì àṣàṣì pọ̀ lára ẹlòmíì, wọ́n ṣàṣẹ́ lòmíì lóòótọ́, kò sí rọ́mbẹ̀ o. Àmọ́ bọ́ bá ṣàṣì wa ń gbà míì, ó yẹ káàgọ́ máa ṣàṣì wọn padà. Bọ́ bá ń ṣàṣìyàn gbà, ó yẹ kí wọ́n mọ̀ pé àṣàṣì eléyìí kò má fàyè sílẹ̀ fún. Torí kò sẹ́ni tínú ẹ̀ á dùn pé èèyàn kan ń ṣoríire. Káti ẹ̀ bá wọ́n ṣàṣì ọ̀gá ọlọ́pàá ọ̀hún lóòótọ́. Ìgbà tóun náà gbé ìwé lọ mutí, ó wá gbé ìbọn tó wá ń kọ̀ kí kàkà ikọ̀ ibẹ̀ lẹ́yìn kó tó mọ̀ pé àṣàṣì rèé o. Ó dàbí ọkọ ìyàwó tí ìyàwó ẹ̀ bá ṣẹ̀nu lé, aya mú nǹkan kan àbí méjì, á mú fóònù, á mú àwọn nǹkan mi, aya bọ́ta kò nílé torí kò fẹ́ kí àṣàṣì tí wọ́n wá kó wá lu ìyàwó òun kò ṣe mọ́ òun lára. Bí ará ìlú kan bá bí ẹnu, àǹfààní wà fún ẹ láti kó ń bẹ̀ fún àwọn yòókù ẹ̀ sílẹ̀ fún kó lè bá sọ̀rọ̀. Wípé ó wá gbé ìbọn, ó wá fẹ́ yìn àbí òyìn, àṣàṣì òun á mú ẹ po. Ẹ wá wò ó sí wọn nígbà àwọn tó wà ní ìpínlẹ̀ Èkó, àwọn ẹbẹ̀ síta pé ẹ wá, àwọn ò ní gbọ́ sítórì o. Ibẹ̀ tí a wà láti ìlú Àlímọ̀ṣọ́ àtàwọn ìlú míì lẹ́pẹ́ kò sí wàhálà, kódà dé ní ìlú Mẹ́ran, àwọn ò gbọ́ wípé ọlọ́pàá wá yìnbọn bẹ̀rẹ̀ o, àbọ̀lọ́pàá wá pààyàn bẹ̀, kò ń ṣẹlẹ̀ ńbẹ̀. Kódà àwọn ọlọ́pàá ọ̀hún wà pé wọ́n máa jókòó síbi tí wọ́n ti mutí, wọ́n á jókòó, wọ́n á sọ bẹ̀dílé, wọ́n á sọ bẹ̀dílé ijó, wọ́n bẹ̀rẹ̀ sí máa mutí ńbẹ̀ látàrọ̀ ṣúlẹ̀. Àwọn ò gbọ́ rí, àwọn ò sì fẹ́ràn oníwàkiwà ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìlú Àjà lọ́dọ̀ tàwọn, tó pé àwọn ò ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa sun ẹkún àbí láti máa sun àwọn èèyàn nù. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́ lu àwọn ọlọ́pàá yìí, wọ́n sì bẹ̀rẹ̀ sí sọ fún ọ̀gá ọlọ́pàá pé ẹ wá, ẹ lọ dà wọ́n síbòbí o, ẹ má wulẹ̀ gbé wọn wá sọ́dọ̀ tàwọn ará, àwọn ò ṣetán àti sunkún lórí ẹnikẹ́ni lọ́dọ̀ wọn. Àwọn kan tẹ̀ wá sọ̀rọ̀ wọ́n pé àwọn ọlọ́pàá táwọn èèyàn ní tálẹ̀ǹtì, àwa là àti ìmọ̀lò. Boko Haram bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ISWAP bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwọn agbésùnmọ̀mí bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àjínigbé bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àtàwọn míì tó yẹ pé ìwà burúkú wà lọ́wọ́ wọn, àwọn Fúlàní darandaran tó ń dáràn dáràn. Ẹ kọ́ àwọn ọlọ́pàá lọ sínú igbó, wọ́n fẹ́ràn tí àbí ẹ gbọ́ ti lé wọn lọ́wọ́, ẹ jẹ́ máa mú sí látàárọ̀, ẹ má wulẹ̀ fún wọn lóúnjẹ, ọtí gan ti tó, ẹ jẹ́ kó bless ní máa ṣe ìkọlù sáwọn àti láwí yìí. Sẹ́rí àwọn mọ̀ pé àwọn ẹni tó tẹ̀ sọ̀rọ̀ ní pé òun mọ̀ pé wọ́n sọ ọgùn ju àwọn tó lọ́ ń bá àwọn gbésùmọ̀mí jà lọ. Ẹ jẹ́ káwọn ọlọ́pàá tiẹ̀ sinmi. Sẹ́rí àwọn àtàjà yìí nìkan wọ́n ti tó, ẹ kọ̀ kún wọn lọ bá wọn bẹ̀. Láàárín ọ̀sẹ̀ kan ẹ máa gbọ́ pé gbogbo àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí tó wà nílẹ̀ yìí wọ́n ti kú tán.
Ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ sí rọ̀rọ̀ yìí. Àwọn ọmọ sàn yìí làwọn ọlọ́pàá ti padà kókó gbóngbóng báyà wọn. Tí pé àwọn ìwà tó wù àṣírí padà tún wípé wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ wọn mu ọtí nígbà tí ń ta ọtí. Ẹgbẹ́ náà, ṣé ó tọ́ kọ́lọ́pàá máa mu ọtí lẹ́nu iṣẹ́? Àbí nílé iṣẹ́ àdáni sìn kẹrí pé ẹ kọ̀ rí àṣẹ rí òṣìṣẹ́ yín kan, ó bọ́ta sẹ́nu géètì, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa mutí ń bẹ̀ lákòókò iṣẹ́, àbúgbọ́ síwájú bẹ̀rẹ̀ sí máa mú ilé iṣẹ́, báwo ló ṣe máa rí lára yín ẹ̀ tẹ̀ ní ilé iṣẹ́ fúnra yín? À ń bọ̀ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó yẹ kó pèsè ètò ààbò fún wa lọ́wọ́ bẹ̀rẹ̀ sí máa gbé ọtí, wọ́n ń gbé lura tẹ́gbọ́n wọn sí lẹ́nu iṣẹ́ ń sìn àyè ọ̀tọ̀. Wọ́n ní pé wọ́n bẹ̀rẹ̀ sí máa mọtí. Àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí pariwo àwọn ò fẹ́ má kulẹ̀ kún wọn wá sí àgbègbè tàwọn, àwọn ò fẹ́ wọn bẹ̀. Bó bá tiẹ̀ kún wọn wá, ṣàfẹ́ dá wọn mọ̀ ni, àṣírí kan nìyẹn. Bó bá kó wọn dé, àlè dá wọn mọ̀. Àwọn kan sọ wípé àwọn àti láàwí ìyá bá wọn míì tẹ́ pé ó wà tí wà níṣẹ́ wọn bà wọ́n jẹ́ tẹ́ bá ṣọ́ra ṣe. Apá bí ta fi ọ̀rọ̀ yẹn ta fi gún sí nìyẹn. Lọ́dọ̀ tí ń bẹ̀yìn kílẹ̀ ń pa ẹ̀, ẹ fi ṣọwọ́ sọ́wọ́ sẹ̀lẹ̀ ń bẹ̀. Ní ìpínlẹ̀ Ondo bákan náà, wàhálà wáyé ń bẹ̀ láàrin àwọn ọ̀dọ́ ń bẹ̀. Wọ́n pé àwọn balayé méjì kan lẹ́gbẹ̀ẹ́ ìkùnsínú ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ní pé àwọn ọ̀dọ́ kan fọwọ́ sáwọn kan, wọ́n fọwọ́ sí balayé kan, àmọ́ ní àkókò kan tó ń ṣe carnival tọdún tuntun, dípò àwọn ọ̀dọ́ kan ò fẹ́ gbà káwọn kan wá sọ́dọ̀ tiwọn, tó pé wọ́n wà wọ́n jẹ́ ìlú ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n pé àmọ́lẹ́yìn ìbọn bẹ̀ sí ní dún, ìjà sì wáyé ń bẹ̀, èèyàn bíi 6 ṣèṣe ń bẹ̀. Ìlú Ondo, agbésùnmọ̀mí ń bá wọn jà, Fúlàní darandaran ń bá wọn jà ń bẹ̀. Haúsá Fúlàní sọ ibẹ̀ dógún láàrin ìjẹta sí àná. Bákan náà, àwọn tí ó jẹ́ ISWAP wọ́n sọ bọ́ǹbù láwọn àgbègbè kan bẹ̀. Àwọn ọ̀dọ́ tún rèé, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní jà. Ebi yẹ káwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí máa ronú ara wọn pé kàkà káwọn bẹ̀rẹ̀ sí máa bára wọn jẹ́, ó yẹ kí wọ́n sọra wọn lọ́kan láti gbógun ti ìwà àìsí ètò ààbò ń bẹ̀ ni. Ẹ̀yin ọ̀dọ́ ìlú Oǹdó àtàgbègbè rẹ̀, ó yẹ kẹ́ fọwọ́sowọ́pọ̀ lákòókò tí ẹ wà yìí ni láti gbógun ti àwọn ìwà ìbàjẹ́ àti àwọn ìwà tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí, ìjínigbé àtàwọn ìwà míì tó wà níbẹ̀ yẹn. Kò ń ṣe pé ká bẹ̀rẹ̀ sí máa bára yín, tẹ́ bá ń bára yín jà, tẹ́ ẹ̀ mẹ́tò ààbò lọ́kùnkúndùn, ó ṣeé ṣe kọ́ pé ibi tẹ́ ẹ ṣe wà náà lẹ́ ṣe máa wà. Kódà bẹ́ẹ̀ bá ṣọ ṣe, àwọn àti láàwí ìyàwó lè sin lára tán pátápátá. Ẹ dìde, ẹ jà fúnra yín, tẹ́ pé ètò ààbò yín ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn láti mú wá fún yín láàárọ̀ yìí. Kódà ohùn mi kí n sọ púpọ̀ lọ́rọ̀ tó pé lórí ọ̀rọ̀ tó ń ṣe pẹ̀lú babaláwo tó yẹ tó kú sí orí obìnrin ẹ̀ ní ìlú Èkìtì, tó sọ pé ó kú sórí àlè rẹ̀ kan. Wọ́n ní pé arábìnrin ò kì í ṣe ìyàwó pásítọ̀, wọ́n ní pé pásítọ̀ lòun fúnra rẹ̀. Wọ́n lọ gba owó lọ́wọ́ babaláwo pé òun fẹ́ fi ṣe àjọ̀dún ni, àmọ́ lẹ́yìn rẹ̀ pásítọ̀ kú. Wọ́n ní pé pásítọ̀ yìí ló ti ní àrùn tẹ́lẹ̀ lórí ti ọkàn rẹ̀. Wọ́n ní pásítọ̀, wọ́n ní pé babaláwo ìjàre ló ní àrùn lórí ọkàn rẹ̀. Kódà gan ó ní ó fẹ́yàwó méjì sílé, ó sì máa ń lo oògùn láti ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú wọn. Wọ́n ní ní ọjọ́ tó ṣe yùnkẹ́yùnkẹ́ yìí pẹ̀lú pásítọ̀ obìnrin yìí, ó ti ṣe wọ́n ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ́tẹ́lẹ̀ rí pẹ̀lú àwọn ìyàwó rẹ̀ méjì nílé. Ó ní wá lọ sí hòtẹ́ẹ̀lì yìí, ó fún obìnrin yìí lówó, obìnrin tó ṣe pásítọ̀ obìnrin yìí, ó ní wọ́n padà ṣe yùnkẹ́yùnkẹ́, àmọ́ kíní ọ̀hún ti pọ̀jù lọ́jọ́ náà. Ó tún pé èèyàn kan ṣe yùnkẹ́ pẹ̀lú obìnrin mẹ́ta. Wọ́n ní pé ìlú wọn padà ń fàdé pé ó padà wà mímí ẹ̀ ò dàbí, àmọ́ obìnrin yóò tètè mọ̀, kò tètè pariwo síta, èyí tó padà fa ó padà jọ́lọ̀ nípè. Ẹ wo púpọ̀ nínú ọ̀rọ̀ láti mú wá fún yín yẹn lọ́dọ̀ tí ń bá ló ṣe kàn yín tó gbọ́ ní ṣẹ́wọ́ sí wa látòkè pé ká máa lọ. Ẹ fi èròǹgbà tí ń sọ̀wọ́ sàlẹ̀ ń bẹ̀ yẹn, ẹ ohun tẹ bá rò lọ́kàn yín ẹ fi sọ̀wọ́ sàlẹ̀ ń bẹ̀, á máa rí àá sì ká. Ẹ má gbàgbé àtẹ̀lé wa lórí YouTube àti Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, Sani Sodiq Abiodun ṣetán lè ní òfẹ́ màrìlé. Ẹ rí pé ẹ tẹ̀lé wa lórí òpó agbègbè kẹ́sì máa wá àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan lónìí. Ó yá, Sani Sodiq Abiodun fún dágbére fún yín pé títí gbà míì, ire láfi pàdé o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má.
Fi para àjànàkú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.